ALF Yorùbá TV.
Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba lórí ìkànnì ALF Yorùbá TV. Àlàyé kíkún bọ̀ lórí fọ́nrán tá a fi wọlé òun láìpẹ́ yìí. Ìròyìn tó ṣe bẹ́ẹ̀ bani lọ́kàn jẹ́ díẹ̀ ni, àmọ́ ẹgbẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ tásìkò bá ti tó. Ṣáájú àsìkò náà ńkọ́, àwò kókó tí ń bẹ nínú ìròyìn wa fún ti àkókò yìí. Àwọn olùgbé Òwòròǹṣòkí ní ìpínlẹ̀ Èkó náà ti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀sùn kan ìṣèjọba tó lọ lóde ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ó ní ìwà àjẹbánu àti àìṣedédé pẹ̀lú bó ṣe tẹ̀síwájú níbi bó ṣe wó ilé àwọn ènìyàn náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi ti bẹ̀rẹ̀ ìwádìí Fúlàní darandaran kan èyí tó ṣe bẹ́ẹ̀ sá àgbẹ̀ kan ládàá ní inú oko rẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Orímà tí kó dírẹ́bà kan yọ báyìí kúrò lọ́wọ́ ikú òjijì lẹ́yìn táwọn agbébọn da ìbọn bo ọkọ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rùbojo ti wà ní ọkàn àyà àwọn olùgbé ìpínlẹ̀ Kwara lẹ́yìn tí ọkọ̀ tirẹ́là kan tó kó àwọn Fúlàní tọ́pọ̀ bìbà wọ inú ìlú ọ̀hún. Wọ́n ní wọ́n wá fún ìforúkọsílẹ̀ ètò ìdìbò ni o. Ìpínlẹ̀ Yobe ni mo mórílẹ̀ báyìí, kẹ́dùmàrè sọmi lọ sọmi bọ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ gún arákùnrin kan pa lásìkò ìjàgboro tó wáyé láàrin òun àti géńdé akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Ogunlọ́gọ̀ àwọn olùgbé inú ìpínlẹ̀ Kaduna làwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ jí gbé lọ báyìí pẹ̀lú bó ṣe wọ ìlú márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́jọ́ kan ṣoṣo. Àwọn olè ají ewúrẹ́ méjì kan gbé ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin gbé báyìí ní ìpínlẹ̀ Kogi. Àlàyé ń bọ̀ lórí rẹ̀. Jàkúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti dáńtọ́ tá a sì yà lárọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ tá a mọ́ mú wa ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Bí màá ṣe tàwa náà kọ́, àmọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa pé kú ìfẹ́ àti àdúró tí ìtẹ́ ní sí wa. Àyànfẹ́ Elédùmarè náà lórúkọ oníròyìn yìí tẹ́ ti mọ̀ pé kò yí padà. Kókó lẹ ti gbọ́ yìí, ẹja máa wo ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́lọ́rìn kìnìún alálàyé. Àwọn olùgbé Òwòròǹṣòkí ní ìpínlẹ̀ Èkó náà ti fẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ ọ̀hún àtòrí adé gbogbo ní ìpínlẹ̀ náà lórí wípé wọ́n ní ìwà àìṣedédé àti ìwà jẹbánu tí ń ṣe bẹ́ẹ̀ bá wọn fínra pẹ̀lú bó ṣe tẹ̀síwájú nípa ilé wọn tí wọ́n wó. Àwọn olùgbé agbègbè Òwòròǹṣòkí náà túyáyá túyáyá jáde lẹ́ni tí ń ṣe ọjọ́ 25 oṣù kẹwàá ọdún tá a wà yìí lórí ọ̀rọ̀ wo náà ni tó ti ń jà rìnrìn láti ọjọ́ tó ti pẹ́ bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nípa bí ìjọba ìpínlẹ̀ Èkó àti orí adé ní Òwòròǹṣòkí bí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ń wó àwọn ilé àwọn ènìyàn ní agbègbè ọ̀hún. Èyí tó ṣẹlẹ̀ lẹ́nìí òun ló mà kẹjẹgbẹ́ tó sì ba ojú bòmíì tó bá jáde pẹ̀lú àwọn olùgbé agbègbè náà bá ṣe fi àkékọ́rí tá sì lagídí kanlẹ̀ wípé àwọn ò lè gbà, ẹ lè lé àwọn kúrò nílé torí pé ìwà àjẹbánu lélẹ́yìí ẹ sì ń fi ọwọ́ ọlá báwọn ènìyàn náà lójú ni. Nígbà tí àwọn tọ́rọ̀ kàn jùlọ ní agbègbè Òwòròǹṣòkí yìí tí wọ́n fi ẹ̀sùn kan ìjọba Sanwó-Olú tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún àti orí adé ní Òwòròǹṣòkí, wọ́n sọ wípé lóòótọ́ àti lódodo wọn ló gbé àwọn kan kalẹ̀ tí wọ́n ṣe ní àlẹ́ pé wọ́n fẹ́ fún wọn ní owó lórí ilé wọn tí wọ́n wó. Ó ní ṣé ká má parọ́ tanra wa, nínú ènìyàn tí kò dín ní 10,000 ènìyàn péréte tó nǹka wọn jẹ́ 89, 79 out of 10,000 people, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ fún ní owó díẹ̀ tí wọ́n ní owó tasọ́rẹ́ gbà wọ́n bínú pé wọ́n wó ilé wọn. Ó ní nínú àwọn èèyàn tó kù wọ́n sì kọ́ tí ọ̀gbọ́n yìí wọn ò wo ibi tí wọ́n wà mọ́. Ó ní wọ́n tún wá dé lẹ́nìí wọ́n sì fẹ́ wó ilé àwọn ò ní gbà ó. Òun ló bí yẹn pọnyanrìn tó ń kálukú tá ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn níbi tá ti ní àwọn ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá táwọn ń bẹ̀ wọ́n tún yin ìbọn tajútajú sáwọn olùgbé agbègbè ọ̀hún tọ́rọ̀ sì dìbò ìlọ kò yá mi. Á ṣe àfihàn fọ́nrán rẹ̀ lóní pété bẹ́ẹ̀ tá a bá ti ṣẹnu wá dédé síbi lágbọ́n ti ròyìn tàsìkò yìí, àmọ́ ẹ̀kúnrẹ́rẹ́ fọ́nrán náà àmú wọlé.
Look at what Lagos State Task Force are doing to us. We resist. We will stand our ground. We are not to be caught.
ALF Yorùbá TV.
God, we will resist. We will stand our ground. Lagos State government cannot take our land. Look at.
Ẹ káàbọ̀ padà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi ti bẹ̀rẹ̀ ìwádìí lórí Fúlàní darandaran kan tó ṣe bẹ́ẹ̀ ṣàgbẹ̀ ládàpá ní ìpínlẹ̀ ọ̀hún.
Abúlé kan tó pè ní Galambi níjọba ìbílẹ̀ Bauchi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá tí ń ṣe ọjọ́ 24 oṣù kẹwàá ọdún tá a wà yìí. Nínú àlàyé tí Zagazola Makama fi sójú òpó ayélujára rẹ̀, ó láago 9 òwúrọ̀ ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bí àgbẹ̀kọ̀ àbá kan tó pe orúkọ rẹ̀ ní Godiya Yakubu, ẹni ọdún 37, tó wá láti abúlé tó pè ní Jelwan Kagadama ní Bauchi, lẹ́yìn tó wà ní inú oko rẹ̀ tó ń ṣiṣẹ́ oko lọ́wọ́, lójijì lórí tí Fúlàní kan tó sì bẹ̀rẹ̀ sí ní da màálù gọ̀rọ́gọ̀rọ́ wọ inú oko rẹ̀. Nínú ètò ni ó ṣe bẹ́ẹ̀ gbójú agan sí Fúlàní náà wípé, "Awù, ṣé ọ̀tá ajé nìwọ ni? Nígbà tí mo ṣiṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi báyìí tí mo fi pilẹ̀ oko, tó sì wá dé lọ́sàn-án kan òru kan tó ń da màálù sí inú rẹ̀." Ọ̀rọ̀ yìí ló di wàhálà yánpọnyánrin láàrin àwọn méjì nígbà tí àgbẹ̀ ń gbìyànjú láti kó àwọn màálù náà kúrò nínú oko. Sí ìyàlẹ́nu, níṣẹ́ náà ni oníṣẹ́ láabi Fúlàní adaran ọ̀hún ló ṣe bẹ́ẹ̀ ṣáàgbẹ̀ náà ní ìṣàkúṣà kó tó di wípé ó bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀. Wọ́n gbé àgbẹ̀ ọ̀hún lọ sí ilé ìwòsàn, àmọ́ lásìkò tó ń gba ìtọ́jú lọ́wọ́ náà kéde rẹ̀ pé elérutu sugi ọmọye rẹ̀ sì ti ṣe bẹ́ẹ̀ ní ìwọ ọjà pẹ̀lú bí aṣọ òsè bá ọmọ yẹn mọ́ báyìí. Nílé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi, wọ́n wá láwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí Fúlàní adaran náà tó ṣekú pa àgbẹ̀ ọ̀hún. Ní ìpínlẹ̀ Kwara ní orí ti kó dírẹ́bà kan yọ nínú ikú òjijì látàrí bí àwọn agbébọn ṣe ṣe bẹ́ẹ̀ da ìbọn bo ọkọ̀ rẹ̀ lọ́tùn àti lósì lọ́sàn-án gangan ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ àti fọ́nrán tí ó hàn lójú mọ́ọ̀máwòrán yìí, níṣe ni dírẹ́bà kan ló ti ṣe bẹ́ẹ̀ jọ̀wọ́ kúrò ní inú ikú òjijì nígbà tí ẹnì kejì tí wọ́n jọ wà nínú ọkọ̀ tó ṣe bẹ́ẹ̀ fi ara gba ọta ìbọn léyìí tó lè díẹ̀. Gẹ́gẹ́ bọ́n ṣe ṣe ní àlàyé pé ọkọ̀ ọ̀hún òun ló gbéra láti ìlú Ìlọrin tó sì ń lọ sí Ẹ̀gbẹ́ ní ìpínlẹ̀ Kogi. Láàrin Eruku sí Ẹ̀gbẹ́ yìí náà ní àwọn oníṣẹ́ láabi ọ̀hún wọ́n ti ya bóde láti inú igbó lọ́tùn lósì, tá sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn fún onímọ́tò ọ̀hún, léyìí tí wọ́n ṣe ní àlàyé pé ọ̀kan lára àwọn ènìyàn tó jọ wà nínú ọkọ̀ náà tó jẹ́ ẹnì kejì rẹ̀ ó ti fara gba ọta ìbọn tó sì ń bẹ lẹ́sẹ̀ kan yé ẹsẹ̀ kan ọ̀run báyìí, nígbà tí dírẹ́bà náà tó ní òun ò mọ bí orí ṣe kóun yọ kúrò lọ́wọ́ wọn tí ọta ìbọn náà tí kò fi ba òun. Gẹ́gẹ́ bí ó ṣe hàn nínú fọ́nrán náà lẹ̀ ń wò yìí, àtúnṣe ìgbìyànjú láti ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà lọ́wọ́ nípa ipò tí ẹnì kejì rẹ̀ èyí tó wà lásìkò yìí. Kẹ́dùmàrè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pàtàkì jùlọ àwọn agbègbè tí bẹ̀rù bójú tó ti ń ṣe bẹ́ẹ̀ di lemọ́lemọ́ lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ni ìbẹ̀rùbojo lọ́kàn àyà àwọn olùgbé ìpínlẹ̀ Kwara bó tún ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń gbópọn sí pẹ̀lú bá ṣe ní àwọn Fúlàní kan náà kó wọnú ọkọ̀ tirẹ́là tó sì kó wọn dé ní bíbà láti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò ní ìpínlẹ̀ Kwara. Fọ́nrán náà ti ń jà rìnrìn kiri orí ayélujára, kì í ṣàná kì í ṣèní, pẹ̀lú bá ṣe ṣe ní àlàyé wípé àwọn Fúlàní darandaran kan ó ní wọ́n kó wọn dé láti ilẹ̀ òkèèrè lọ́hùn-ún, ètò kúnnú ọkọ̀ tirẹ́là bíbà tó sì ń já wọn kalẹ̀ ní ìpínlẹ̀ Kwara, léyìí tí wọ́n ṣe ní àlàyé pé wọn ò wá fún wàhálà o, níṣẹ́ ni wọ́n wá láti forúkọ sílẹ̀ fún káàdì ìdìbò. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti di awuriwo tó sì ti di ìbẹ̀rùbojo lókàn àyà àwọn olùgbé ìpínlẹ̀ Kwara pẹ̀lú bá ṣe ń ṣe ní àlàyé pé awù bó lẹ́sìn kó wọn wá láti ibi tán ti ń bọ̀ wá sí ààyè yìí tẹ́ni wọ́n wá ṣe bẹ́ẹ̀ ṣe ìforúkọsílẹ̀ fún ètò ìdìbò, ṣé kò sí lápá ọ̀dọ̀ títa wọn ni? Níṣe ni ọ̀rọ̀ yìí ló ti ń bí oríṣiríṣi ọ̀rọ̀ lórí ayélujára nínú ètí wọ́n ti ń ké sí ìjọba ìpínlẹ̀ Kwara kó tètè wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ yìí, kó má jẹ́ wípé àwọn tán kó wọlé yìí nípa ni wọ́n padà wá máa ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù tó tún le jù tàtẹ̀yìnwá lọ sáwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹgbẹ́ wa débẹ̀.
ALF Yorùbá TV.
Sannan ce kawai karɓar shi aikin cin gyaɗa yaƙi. Yana kudu.
ALF Yorùbá TV.
We are the community leaders.
ALF Yorùbá TV.
Káàbọ̀ padà. Ó ti di ìpínlẹ̀ Yobe, kórí sọmi lọ sọmi bọ̀ o. Wọ́n ṣe bẹ́ẹ̀ gún arákùnrin kan pa lásìkò ìjàgboro tó wáyé láàrin òun àti géńdé akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Yobe. Agbègbè tẹ́pìn ní Masasara ní ìjọba ìbílẹ̀ Yusufari tí ń ṣe ìpínlẹ̀ Yobe oníṣẹ̀lẹ̀ náà ti wáyé láàárọ̀ àná tí ń ṣe ọjọ́ Ẹtì, ọjọ́ 24 oṣù tá a wà yìí, láàrin géńdé méjì kan, Yunusa Yusufu ẹni 20 ọdún àti Gako Sule ẹni ọdún 22. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè pé èdè àìyedè kékeré kan ló máa ṣẹlẹ̀ láàrin àwọn méjì, ètò bí wàhálà yẹn pọnyánrin sílẹ̀ nínú ètí wọ́n sì ṣe náà láyé pé Yunusa ẹni 20 ọdún yìí òun ló ṣe bẹ́ẹ̀ gún Gako tó gún ní ọ̀bẹ ní gẹ̀ǹgẹ̀ àyà, tí ẹ̀mí sì ṣe bẹ́ẹ̀ bọ́ ní ara arákùnrin ọ̀hún ṣáájú kí wọ́n tó gbé dé ilé ìwòsàn. Ní kété tí Yunusa wu ìwà láabi ìtàn náà ló ti na pápá bora o. Títí di àkókò tá a sì ti ń kóròyìn jọ, a kò tí ì rí kí iléeṣẹ́ ọlọ́pàá fi òun léde pé bóyá ọwọ́ ti ba Yunusa apààyàn tó ṣe bẹ́ẹ̀ gún ẹnì kejì rẹ̀ lọ́bẹ̀ pa. Ó dójú ẹ̀ po, Kédùmàrè ràn wá lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni o. Ogunlọ́gọ̀ àwọn olùgbé ní ìpínlẹ̀ Kaduna ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé wọ inú igbó lọ báyìí lẹ́yìn tí àwọn agbébọn tán ya wọnú ìlú márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ kan ṣoṣo ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ní ìjọba ìbílẹ̀ Kajuru tí ń ṣe ìpínlẹ̀ Kaduna ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe ní àwọn àgbẹ̀ olóko kan tó ń bọ̀ láti inú oko wọn ní agbègbè tó pè ní Agbẹ́lẹ̀ Center àti Janguruya pẹ̀lú Àfọgò ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n ti oko bọ̀ ní nǹkan dédé aago 11 òwúrọ̀ ó kọjá ìṣẹ́jú díẹ̀ kódù ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ o. Níṣẹ́ náà ni àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n dá gbogbo wọn lọ́nà tá sì bẹ̀rẹ̀ sí ní darí wọn wọ inú igbó lọ. Kò pẹ́ kò jìnnà sí àkókò ọ̀hún, òun náà tún ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù tuntun sí inú ìlú kan, ìlú mìíràn nínú ìjọba ìbílẹ̀ kan ṣoṣo níbi tá ti dárúkọ ìlú tó pè ní Kàlá àti Apẹ̀ṣúrà ní ìjọba ìbílẹ̀ Kàjúrù yìí, níbi tá ti ní ogunlọ́gọ̀ àwọn ènìyàn míì ni wọ́n tún kó lọ lásìkò tá a fi ń kórè ń jọ. Ṣé ká mọ́ parọ́ tanra wa, àwagun ò tí ì níye òǹkà àwọn ènìyàn tí wọ́n jí gbé wọ inú igbó lọ báyìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé. Àmọ́ lára àwọn ènìyàn tán jí gbé náà ti dárúkọ arákùnrin kan, Simon Audu, ẹni ọdún 29, àti Beauty Audu, ẹni ọdún 23, tó fi mọ́ Holiness Simon, ọmọ oṣù 6, tó wà lára àwọn ènìyàn tí wọ́n jí gbé papọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn olè ají ewúrẹ́ gbé méjì kan lọ́wọ́ ti tẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kogi lásìkò ìwákùwà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tán wá owó ní ìpínlẹ̀ ọ̀hún. Yóò bá sọ wípé ọjọ́ gbogbo báyìí nítorí ọjọ́ kan tó ń doni tí oní nǹkan níṣe ni ọwọ́ ti bá àwọn adigunjalè méjì kan tí wọ́n gbé ewúrẹ́ eléwúrẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé àwọn ọmọ adigunjalè tán gbé ewúrẹ́ ní tán pe orúkọ àwọn ọmọ náà ní Ajaka Boys nínú ìjọba ìbílẹ̀ Ìdá tí ń ṣe ìpínlẹ̀ Kogi. Ó ní ọwọ́ ti bà wọ́n. Nígbà tí ọwọ́ sì tẹ̀ wọ́n náà jẹ́wọ́ wípé àwọn tí ń ṣiṣẹ́ yìí ẹlẹ́ẹ̀kejì ọ̀tọ̀ọ̀tọ̀ rèé ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, níbi tí arákùnrin tí ó jẹ́ afurasí tí wọ́n mú lára wọn tó pe orúkọ ara ẹ̀ ní Saidu tí wọ́n dè wọ́n mọ́lẹ̀. Àní láǹfààní a sì tún wá mọ̀ bóyá ìkànnì YouTube yóò fi àyè sílẹ̀ fún wa láti ṣe àmúwọlé fọ́nrán bí àwọn ènìyàn náà bí ọwọ́ ṣe bà wọ́n ní ìpínlẹ̀ Kogi. Ó dẹ̀ já mọ́ kí ó ní wípé ẹṣẹ́ ọlọ́bẹ̀ ẹṣẹ́ ẹ̀yin tẹ́ bá wa jẹ́ kú àìbínú títí di ìgbà tá a fi máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú kéré ó tóbi kò ní mọ̀nàdọ̀ ẹnì kọ̀ọ̀kan wa ò láṣẹ lọ́wọ́ Elédùmarè. A ṣe àfihàn fọ́nrán Òwòròǹṣòkí pẹ̀lú bí àwọn olùgbé agbègbè náà wọ́n ṣe ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ ọ̀hún títí ìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Mo kí wa wípé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀ Elédùmarè yóò máa fún wa ṣe.
Ẹ̀rẹ́ ká sún síwájú díẹ̀ kan lè mọ̀ pé a serious. Against what is going on in the community, that some people have already collect compensation. But we, the Precious Seed community, Oworonshoki, we say that we don't want any compensation. We don't want any.
LF Yorùbá TV.